Ìlú Ìyìn Èkìtì ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí a ti wá bá bàbá kan tí wọ́n jẹ́ babaláwo tí a wá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ṣùgbọ́n bàbá yìí, wọ́n sọ fún wa nípa Ọ̀ṣun tí wọ́n ń bọ ní ilé wọn, tí a sì fẹ́ kí wọ́n ṣàlàyé fún wa bí Ọ̀ṣun náà ṣe jẹ́ ní ṣókí. Nígbà tí a fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tán ni wọ́n sọ̀rọ̀ nípa Ọ̀ṣun yìí. Ṣùgbọ́n ìgbà táwa rí, a rí wípé ibi ìkan tí ó jẹ́ Ọ̀ṣun tí wọ́n pè ní Ọ̀ṣun ilé, a rí i pé ó tún yàtọ̀ sí àwọn tí a ti ń rí tẹ́lẹ̀. Ẹ bá wa ká lọ.
Ẹ ṣeun. Bàbá ìjọ, kí ló wà níbí báyìí, bàbá?
Ẹ ṣé, bàbá. Àwa náà máa ń pè ní àwa ọlọ́ṣun méjì ní agboolé wa ní Ìyànrín. Onídọ̀gún ló máa ń bọ Ọ̀ṣun ilé, Asarẹmọ ló ń bọ ti oko. Àti joyè tasarẹmọ ó wà ńbẹ̀ báyìí. Onídọ̀gún kò pẹ́ tó late, so àìjẹ́ ọ̀dọ̀ mi ní Ọ̀ṣun ti ilé yẹn tí ó máa ń wà. So òun ni mo lọ bá èèyàn kan bọ, ó níbi tí mo máa ń gbé sí, torí èèyàn tó bá ti jẹ onídọ̀gún ní Ọ̀ṣun ilé máa ń wà ní ọ̀dọ̀ ẹ̀. But due to pé èmi ni mo jẹ́ babaláwo ní agboolé, ọ̀dọ̀ mi ni wọ́n máa ń gbé sí tí onídọ̀gún bá ti lọ. So ó dẹ̀ wà lọ́dọ̀ mi. So òun ni mo rí bá èèyàn kan fi ṣe àdúrà. Eléyìí ni wọ́n ń pè ní Ọ̀ṣun ilé Ìyànrín ní agboolé tiwa ní ilé onídọ̀gún.
Ẹ ṣeun. Ṣùgbọ́n àwa ti káàkiri lóríṣiríṣi àwọn ọlọ́ṣun, a ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò dáadáa. Ẹ jọ̀ọ́, bí ìkòkò la máa ń rí tán máa ń ṣe Ọ̀ṣun yẹn sí o. Bí ìkòkò báyìí àbí báwo ni?
Ìṣìdálẹ̀ ìlú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí Ọlọ́run dẹ̀ ṣe create ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Torí a mọ̀gbà tí àwọn bàbá wa ṣe náà, Ifẹ̀ ni wọ́n ti ń gbé títí títí tán fi gbé dé ìlú yìí tó dẹ̀ wà ń bí tó wà lọ́dọ̀ mi di àkókò yìí. Àti Ifẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ń create ẹ̀ tí wọ́n fi dé ibi tí wọ́n dé, tí wọ́n dẹ̀ dé sí ìlú Ìyìn. Ibi tí a ti ń bọ̀ Ọ̀ṣun oko báyìí, tí a bá fẹ́ lọ bọ́, ẹ máa gbúròó ìlú ńbẹ̀. Ká ní pé mò ń bọ bí ibi tí ń bá ń bọ́ báyìí, ọjọ́ tí ń bá bọ ilé tí èèyàn bá lọ sóko níbi tí wọ́n ti ń bọ Ọ̀ṣun oko, a máa gbúròó ìlú. Àwọn spirit tí ó wà níbí, wọ́n á ti dóko, wọ́n á máa lùlù ńbẹ̀, ẹ máa gbúròó ìlú. So bí a mọ nǹkan tí wọ́n fi gé sí ẹ̀, àwọn bàbá bàbá ńlá wa.
Ẹ ṣeun. Àwa rò wípé àfọ̀ṣẹ ni wọ́n máa ń ṣe sínú nǹkan tí ó wà lọ́wọ́ yín.
Nǹkan tí àwa náà rò nìyẹn, but nǹkan tí wọ́n sọ fún wa náà là ń tẹ̀lé. But kò sí nǹkan tá a bá ti béèrè ní ọ̀dọ̀ ẹ̀ tí èèyàn bá ti ń wọ́mọ, tó bá ti débẹ̀ tó béèrè ọmọ, ó máa rọ́mọ ní ìrọ̀rùn.
Ẹ ní Ọ̀ṣun ilé àbí?
Ọ̀ṣun ilé.
Ẹ ní Ọ̀ṣun méjì àbí?
Ọ̀ṣun méjì, Ọ̀ṣun ilé lélẹ̀ tòkó wà ńbẹ̀.
àti Tòkó wà. Kí ni ìyàtọ̀ láàrin méjèèjì?
Tòkó yẹn, ó ní omi, wọn kì í tọrọ ọmọ ní ti oko. Tẹ́lẹ̀ náà ti ń tọrọ ọmọ. Tí ìlú bá ti dàrú, tí gbogbo bí Ìyìn ṣe tó yìí, tí wàhálà kan bá ṣẹlẹ̀ àbí anything ṣẹlẹ̀, Ọ̀ṣun oko yẹn là á lọ bù. Tí a bá ti ṣe prayer ẹ̀ tá ṣe, òun là á lọ bù. Tá wọ́n sí gbogbo ìlú, gbogbo ìlú dẹ̀ máa da ẹ̀rọ ilé wa ní.
Ìgbà wo lẹ fi máa ń mọ ìgbà tó yẹ kẹ́ ẹ bọ Ọ̀ṣun ilé yìí?
Ẹ ṣé, tí àwọn kò sí ìgbà tí àwọn tí wọ́n jọ́mọ lé àbí customer kan wá tí a lè bọ́. But ó ní oṣù tí gbogbo ọmọ ilé tán máa ń bọ́ generally. So but kò sí ìgbà tí èèyàn wá tí a ní bọ́ fún ẹni yẹn. So bí
Ṣé a lè gbé kámẹ́rà sójú ẹ̀?
Ẹ lè gbé sí.
Ẹ ṣeun. Ẹ bá wa sọ orúkọ yín fáwọn tó ń wò yín.
Orúkọ mi ni Tọ́pẹ́ Olówóyọ alias Ìjàkòkò Àwíṣẹ Ìyìn ní Ìbẹ́dóyìn Aláyànrín.
Ẹ ṣeun.